Ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún ti ọdún 2025 ti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College nílùú Ìjẹ̀bú-Òde. Ìdánilẹ́kọ̀ọ́ yìí ní àfojúsùn láti tọ́ àwọn akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn tó wà ní ilé ẹ̀kọ́ gíga, lọ́nà tó yẹ lẹ́yìn tí wọ́n bá parí ẹ̀kọ́ girama kí wọ́n lè gbáradì fún ìpèníjà ọjọ́ iwájú. Àkọlé ìdánilẹ́kọ̀ọ́ náà ní "Greatness Begins with Small Deliberate Steps", eléyìí tó túmọ̀ sí ìgbéga bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kéékèèké, tí Ìyáàfin Latifat Yasir tó tún jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ náà sọ̀rọ̀ lé lórí. Fatima Hasan ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún fún ọdún 2025 ti àwọn akẹ́kọ̀ọ́jáde ti ilé ẹ̀kọ́ Ìjẹ̀bú Muslim College tí àkọlé rẹ̀ jẹ́ "Ìgbéga bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ kéékèèké, ìrìnàjò rẹ bẹ̀rẹ̀ nísinsìnyí", àlejò olùdánilẹ́kọ̀ọ́ tí ó tún jẹ́ akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ náà, Ìyáàfin Latifat Yasir, tẹnumọ́ pàtàkì ìkóraẹni-níjàánu, ìdúrótán, ìṣiṣẹ́ takuntakun, ìjọmọlúàbí àti ìlàkàkà fún àṣeyọrí nínú iṣẹ́ tí ènìyàn yàn láàyò. Ó tún gba àwọn akẹ́kọ̀ọ́ níyànjú kí wọ́n ní àfojúsùn àti ìdúrótán nínú gbogbo ìgbésẹ̀ wọn. Ààrẹ gbogbogbò fún ẹgbẹ́ náà, Ọ̀túnba Ọláwálé Sàlámì, pẹ̀lú igbákejì rẹ̀ Fọláṣadé Òdúèké, ṣàfihàn pàtàkì ìdánilẹ́kọ̀ọ́ náà. Àwọn tó kópa gbóríyìn fún àjọ náà, wọ́n sì sọ̀rọ̀ lórí ipa ìdánilẹ́kọ̀ọ́ pàápàá nínú ṣíṣàfihàn àfojúsùn àti àdìsọ́kàn àwọn ènìyàn. Lẹ́yìn ètò náà, wọ́n fún alága àti olùdánilẹ́kọ̀ọ́ ní ẹ̀bùn fún ìgbárùkùtì wọn lórí ìtẹ̀síwájú ẹgbẹ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Gbémilékè Ọdẹ́bọ̀ ló ṣe àtúpalẹ̀ ìròyìn.